Ó wẹ́ ní kúnra o, ó máa wẹ́ ní kúnra. Àjègbodò, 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 ó wẹ̀ ní kúnra. Wọ́n wẹ́ ní kúnra o, wọ́n máa wẹ́ ní kúnra. Àjègbodò, àjègbodò, ó wẹ̀ ní kúnra. Wọ́n máa wẹ́ ní kúnra o, wọ́n máa wẹ́ ní kúnra. Ìran àwọn àjègbodò, àjègbodò, wọ́n wẹ̀ ní kúnra. Orí wọ́n wẹ̀ ní kúnra o, wọ́n máa wẹ̀ ní kúnra. Àjègbodò, àjègbodò, wọ́n wẹ̀ ní kúnra. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wẹ̀ ní kúnra o, ẹ wẹ̀ ní kúnra. Àjègbodò, àjègbodò, ó wẹ̀ ní kúnra. Queen Bee, ẹ wẹ̀ ní kúnra o, ẹ wẹ̀ ní kúnra. Àjègbodò, àjègbodò, ẹ wẹ̀ ní kúnra. Orí ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ wẹ̀ ní kúnra o, ẹ wẹ̀ ní kúnra. Ẹ̀yin àjègbodò, àjègbodò tó wẹ̀ ní kúnra. Black Lion, ẹ wẹ̀ ní kúnra o, ẹ wẹ̀ ní kúnra. Ìran àjègbodò, àjègbodò, ó wẹ̀ ní kúnra. Onítìrí, ẹ wẹ̀ ní kúnra o, ẹ wẹ̀ ní kúnra. Àjègbodò, àjègbodò, ó wẹ̀ ní kúnra. Òmìnira 2022, ẹ wẹ̀ ní kúnra o, ẹ wẹ̀ ní kúnra. Ìran ẹ̀yìn àjègbodò, àjègbodò, ó wẹ̀ ní kúnra. Ìbà ọlọ́jọ́ òní, kábíyèsí Elédùmarè. Agbó kọjá ogbó, ọba mọ̀jẹ̀bí ṣe. Gbìngbìnìkú ọlá, gbìngbìnìkú ọlá, ọba tí ń fọlá mi, tí ń fọlá yagi oko. Ọba tí ọ̀la fi wé, tí ọ̀la fi jọ ẹ̀rọ̀pẹ̀ sí ọ̀la. Ẹja jọ kí mọ̀rímọ̀rí ayé alábẹ̀nú àsáàsì ajagun má fi tìgbọ́n ṣe. Ọba búrẹ́kẹ́tì ọlá, ọba búrẹ́kẹ́tì ọlá. Ọba tí ọmọ bẹ kánrin kése, adàgbàmọ́dògbó. Ọba ńlá tí fúnni lágbára, tí gbàgbára lọ́wọ́ alágbára. Lásìkò tálágbára bá ń fagbára dárakára níta gbangba. Ọba tí ọmọ ọbẹ kánrin kése, ọba tórúkọ rẹ̀ pọ̀, ọlá rẹ̀ sì dẹ́rù bàyàn. Ẹ̀bà ni mo ṣe fẹ́lẹ́dùmarè. Ọlọ́wọ́ ọba mi lọ́bọ̀ ọ̀rọ̀. Ọ̀rọ̀ ló fi dálé ayé, ọ̀rọ̀ ló sì fi dóhun gbogbo. Lọ́jọ́ tó ní káyé ọmọ ẹbẹ, ọ̀rọ̀ ló sọ. Lọ́jọ́ tí ọba ní kò ní sáyé mọ́, ọ̀rọ̀ náà ni ó sọ. Kí la fi dálé ayé? Ọ̀rọ̀. Níjọ́ táyé ò ní jáyé mọ́, àṣì ọ̀rọ̀ náà ni. Lọ́jọ́ tí Jésù fẹ́ ní kí ojú afọ́jú là, ó ní kẹ́fàtà, ojú afọ́jú náà sì là. Lọ́jọ́ tó fẹ́ ní káró dìde, ó ní tàlítà kùmì, arọ́ sì dìde, àṣì ọ̀rọ̀ ni. Lọ́jọ́ tó fẹ́ lé òmí òkùnkùn jáde kó lára Mary Magdalene, àṣì ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ tóbi. Orí ọ̀rọ̀ ló yọ obì lápò, ọ̀rọ̀ náà ní sì ń yọ àdá nínú apó. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àkànbí tẹ́ ẹ panupọ̀, tẹ́ ẹ pè lámòye àgbà tó di Mr Wisdom tó kárí ayé. Ẹran ajẹgbodò tí ń wẹ́ni kúnra ni mo fẹ́ ṣàlàyé. Ẹran ajẹgbodò tí ń wẹ́ni tí wọ́n jọ fà. Ẹran ajẹgbodò tí ò láròjinlẹ̀. Ẹran ajẹgbodò ló ṣe pé lọ́jọ́ tẹ́ ẹ fẹ́ dá ọ̀ràn ẹ dáadáa ni. Ẹran ajẹgbodò, gbogbo ẹni tẹ́ ẹ lẹ́ẹ̀jọ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, Níjọ́ ẹ dáràn lẹ́ sọ pé ẹjọ́ dáa ni. Ni mo fi sọ wípé wọ́n wẹ́ ní ìkunra o, wọ́n mọ̀ wẹ́ ní ìkunra. Ẹ bá mi gbé pé àjègbodò, àjègbodò ó wẹ̀ ní ìkunra. Onítìrí ẹ wẹ́ ní ìkunra o, ẹ wẹ́ ní ìkunra. Àjègbodò, àjègbodò ó wẹ̀ ní ìkunra. Queen Bee, ẹ wẹ́ ní ìkunra o, ẹ wẹ́ ní ìkunra. Àjègbodò, àjègbodò ó wẹ̀ ní ìkunra. Black Lion, ẹ wẹ́ ní ìkunra o, ẹ wẹ́ ní ìkunra. Ẹ̀yin àjègbodò, ẹ̀yin àjègbodò, ẹ wẹ́ ní ìkunra. Ìran àjègbodò ni wọ́n ti wẹ́ ní ìkunra. Èrò òmìnira 2022. Orí ewúrẹ́ lòun òsèkò lòun òsèyá àgùntàn. Ẹran àgùntàn ló níyà àwọn òbí dúdú. Ẹ̀yin lẹ́dẹ́ lẹ ṣe gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin lẹ sọ pé àlá bíbà yìí làlá tiyín. Ẹ̀yin lẹ́dẹ́ lọ sọ̀rọ̀ yìí dọ̀rọ̀ òwe. Lọ́jọ́ tẹ́ ẹ dé lẹ tú gbogbo ẹ̀ka lẹ́yìn kan pọ̀ sí. Lẹ láwọn kan igun Onítìrí, ẹ láwọn kan igun àwọn adarí kìíní, adarí kejì, lẹ sọ wọ́n lórúkọ wípé wọ́n jókòó sí Kútọ́nù. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ lẹ pé bàbá 80 something years lẹ pé lólè. Lọ́jọ́ tí bàbá yìí ti ń finú dúdú ṣiṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ nú ẹ̀yin tẹ̀ ń bu ẹ sì wà lábẹ́ẹ̀dì bàbá yín, kọ́dà àwọn ìtì ìbẹ́lòmíì sáyé. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù dájọ́ ẹlẹ́nu àgbárùn. Ẹ wá dálẹ̀ tán, ẹ wá wẹ́ni kúnra. Mo kí brọ́dà mi aláṣẹ Yorùbá Space TV. Gbogbo ìgbà ni wọ́n máa ń kí mi, wọ́n sì máa ń yìn mí láti jẹ́ ká mọ̀ wípé ká kú iṣẹ́, ká sì máa ṣe bá a ti ń ṣe lọ. Iṣẹ́ tiyín náà ò ní dìṣẹ́. Àdáwọlé yín yóò mọ yọrí sí rere. Níre níre báyìí ni wọ́n sọ̀rọ̀ àtàrẹ, níre níre báyìí lójú owó rí. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Forward ever, backward never. Ẹ mú bàbá 80 something plus. Ẹ yàkàyàkà rẹ̀. Lákòókò yìí, ẹ ò mọ̀ pé bàbá yìí ni lídà yín. Òun lọ̀rọ̀ Yorùbá tí wọ́n máa ń sọ wípé bọ́mọdé bá peku yọ̀ọ̀dà jẹ, bọ́mọdé bá pàṣá yọ̀ọ̀dà jẹ, lọ́jọ́ tó bá pààrọ̀ gidigba yóò gbé wálé fáwọn bàbá rẹ̀. Mo kí bàbá mi Adéwọlé, mo sì kí bàbá mi Wọlé Olúwọlé. Àwọn bàbá méjèèjì yẹn lára àwọn olólùfẹ́ tí wọ́n máa ń láǹfààní tí wọ́n máa ń lù mí lọ́gọ̀ọ́ ẹnu ni. Love who love you, like who like you, appreciate whosoever that appreciate you. Ìka kan ò ní ṣàláfíà yín. Flashback TV, mo kẹ́yìn náà, mo rọ́wọ́ yín bẹ̀ àti gbogbo àwọn ẹni tó bá tún wà ń bẹ̀. Lọ́jọ́ ẹ wá pààrọ̀ gidigba tẹ́ mọ̀ wípé kò ṣeé dá jẹ. Lọ́jọ́ yìí lẹ wá rántí wípé Sunday Igboho ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Lọ́jọ́ yìí lẹ rántí pé bàbá Akíntóyè bàbá yín ni. Queen Bee, bọ́ bá ṣe wípé àgbo tẹ́ ń lò lódì kan, headless man, mo rọ́wọ́ yín bẹ̀. Ó gbìyànjú kó lu àgbo rẹ padà nítorí àwọn tẹ́ ẹ ránṣẹ́ wọ́n ti dárúkọ ẹni tó pè àwọn. Black Lion lọ́lọ́ra wọ́n ń ṣẹ́.
Orí ayé ti gbọ́n kọjá wípé ká ẹ fi dúdú bò àwọn èèyàn lójú. Gbogbo ayé ni wọ́n ti rí wípé ẹ̀yin lọ̀lọ̀tẹ̀, ọ̀tẹ̀ ń tẹ̀yìn rì ọ̀tẹ̀. Bàbá mi Confam International láti ìlú US lọ́hùn-ún, mo kí yín o, mo kí yín, mo sì yìnyín yìnyín. Orí ni mo fi mú orin kan wá pé wọ́n wẹ́ ní ìkunra o, wọ́n wẹ́ ní ìkunra, ìran àjẹgbodò, àjẹgbodò ó wẹ̀ ní ìkunra. Onítìrí ẹ̀ wẹ́ ní ìkunra o, ẹ̀ wẹ́ ní ìkunra, ìran àjẹgbodò, àjẹgbodò ó wẹ̀ ní ìkunra. Òrìṣọ́ yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀ wẹ́ ní ìkunra o, ẹ̀ wẹ́ ní ìkunra, ìran àjẹgbodò, àjẹgbodò ó wẹ̀ ní ìkunra. Orí Black Lion, ẹ̀ wẹ́ ní ìkunra o, ẹ̀ wẹ́ ní ìkunra, àjẹgbodò, àjẹgbodò ó wẹ̀ ní ìkunra. Orí ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí ọmọ Adéyẹmọ. Kí nìdí tí ìmọ̀ ọ̀tá ò fi ní ṣẹ lórí Adéyẹmọ? Ìdí àtìtúmọ̀ ni wípé orí ẹni tí wọ́n pè ní ìyá wọn tó jẹ́ Onítìrí kò ní asset táwọn èèyàn dá mọ̀. Kí ni wọ́n pè ní asset? Valuable properties. Ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ pera yín lọ́mọ Onítìrí, kò síbi tẹ́ ẹ lè wá sí, ẹ ò mọlé, ẹ ò mọ̀nà rẹ̀. Ló fi jẹ́ wípé ẹni tí wọ́n bá ń pè ní boss lọ́fíìsì, ẹ lè má dá mọ̀. Order máa ń wá látọ̀dọ̀ boss from the above ni. Leader láyé máa ń dá mọ̀. Prince Adétayọ̀, mo kí yín, mo yìnyín yìnyín. Gbogbo yín ẹ̀ dá boss yín mọ̀, order lásán ní fún yín. Ló fi jẹ́ pé obey the last order lọ́pọ̀lọpọ̀ yín ṣe. Àmọ́ ẹlẹ́sẹ̀ kan tí ń dáràn ni ọrùn ẹlẹ́sẹ̀ méjì ní ń dá sí. Ìgbòho ló ní asset tó wà valuables. Ọrùn Ìgbòho lẹ fẹ́ máa dá gbogbo ọ̀rọ̀ tẹ́ ń dá sí. Ni mo fi rí ìyá kan tí eyín rẹ̀ ò tó pọ̀. Ẹ ń lo sunshade nínú ilé. Ó gbọ́, ẹ wá sọ wípé gbogbo wa máa kọ́ everybody. You are crazy. People see who you are before they listen to whatever you have to say. Àwọn èèyàn ti mọrú èèyàn tó jẹ́ kí wọ́n tẹ́tẹ́ gbọ́rọ̀ rẹ pé sórí làákà ìlélẹ́ yìí, àbẹ́lẹ̀ yìí ti ń fa codeine àbó ti fa gum. Who do you carry along? Gbogbo ayé ló mọ̀ pé láti bí ọdún kan àbọ̀ àbí jù bẹ́ẹ̀ lọ, fúnra yín lẹ pera yín ní òmìnira. Ẹ dẹ̀ sí àkáǹtì kan tí wọ́n ń pè ní òmìnira account. Owó tẹ́ ẹ ti remit síbẹ̀, tẹ́ ẹ ti gbà lọ́wọ́ àwọn èèyàn, is about $50,000. Àwọn bàbá tẹ́ ẹ wá pè lólè, ta ló gbarú owó yìí lọ́wọ́ wọn? Òun ni mo fi sọ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, ẹ gbọ́ kúkú òjò, ẹ sì dami agbádànù. Orí èṣù tá a ti mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì tá à ń gbúrò rẹ̀ lọ. Áńgẹ́lì lẹ fẹ́ lọ sábà, ẹ̀sìn mọ́ pẹ́ẹ́nu tàkúté lọ́pọ̀lọpọ̀ yín kó sí. Olórí tí gbogbo yóò mọ nọ́mbà rẹ̀, tí ẹ bá ṣe wípé ìgbà tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ agitator ya wèrè mọ́ra wọn lọ́wọ́, lọ́pọ̀lọpọ̀ ò ní nọ́mbà olóyè Sunday Igboho lọ́wọ́. Ó fẹ́ mọ̀ sí agitator tí olóyè Mọ́jàsọ́lá ò fi ẹ̀yìn lẹ̀ fún, tí ò gbé call rẹ̀.
Tó bá ti mọ̀ wípé orí agbọ́nrin agitators yìí lájọ wà, kódà yóò gbé call rẹ, yóò fún ẹ ní comfort wípé kó o lè mọ̀ wípé owó ṣe kìnìún tí ò ṣeé súnmọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá pera yín lónídìrí, is a question thrown to you. Mélòó nu yín ló ní nọ́mbà ìyá yín lọ́wọ́? Mélòó nínú yín ló mọ ilé tí ìyá yín ń gbé? Mélòó ló mọ iye ọmọ ìyá yìí nínú gbogbo yín? Mélòó nínú yín ló bá jókòó ya fọ́tò rí? Ó rí àìbá ya fọ́tò rí, ó lè dìnnà yín anywhere, nítorí ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin láyé mọ̀, yín ni wọ́n padà mú. Ó rí wọ́n pè yẹn dìdìrìn, ó ní ṣùgọ́mù lòun jẹ́, àti dìdìrìn àti wèrè, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Brother Sunday Ọlábìyí Àgòrò, ẹ kú gbogbo ìgbà. Lára àwọn tí wọ́n máa ń fún mi ní àwọn átíkù tó ṣe pé tí mo bá kà, mo máa ń rí ọ̀rọ̀ olóye ń bẹ̀ ni. Tí mo bá kí yín, ẹ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin èèyàn, àkọ́kọ́, kò sẹ́yìí tó bá ya pics nínú yín. Bẹ́ẹ̀ bá wá ní ẹjọ́ sọ̀rọ̀, bọ́ bá dọjọ́ iwájú, bọ́ bá lóun kọ́ lòun register nọ́mbà tóun fi ń pè yín, pẹ́lòmíì ló ń lo voice ẹ̀ láti bá yín sọ̀rọ̀. You are on your own. A leader ajẹni tó ṣe wípé kó tó jẹun, yóò jẹ́ kọ́mọ lẹ́yìn rẹ̀ ó jẹ. If truly Onitiri is a good leader, she will carry every one of you along. Ori, she never carry any one of you along. The documents Onitiri claimed that was sent to him by the UN was not presented to any one of you. The meeting Onitiri claimed she had with the UN, none of you was involved or carried along. Are you getting my point? All the blueprints Onitiri claimed he had, she had rather. Did she ever carry any one of you along? Can you bring some evidence of Onitiri blueprints? And let's see the guideline and protocol and those who are supported that are behind you, tí wọ́n pè ní ìjọ àgbáyé, the United Nations. But most of you are gullible. You fall in love by what did you hear. Most of you are non-entities. You fall in love by what you hear. Most of you are blind followers. You fall in love by what you hear. Most of you, you have a flexible heart that you can be controlled anyhow. A man who is above 40, someone could tell you there is a surveillance camera watching you. Ó bá tiẹ̀ kọ́kọ́ lọ jí sweet ládùúgbò yín, kó wá bìyà wípé, "Ìyá, fóònù kan sọnù ládùúgbò wa, ẹni kí wọ́n bá wa wò lórí CCTV tẹ ló wò wá pé ta ló jí fóònù yìí," ló fi mọ̀ bóyá surveillance camera kan wò yín. Ẹni tẹ́ ò rí rí, tẹ́ ò jókòó tì, tẹ́ ò jọ sọ̀rọ̀ rí, ó sì kó làákà yín, ó sì kó sọ́wọ́ ẹni tá a lè pè ní àgbà yahoo. Orí Yahoo ló ṣe wípé o ò lè rẹ́ni tó ń bá sọ̀rọ̀ except online. Most of you that call you yourself Onitiri Cankos. You are dealing with an invisible, invisible woman, unstable woman, unfindable woman who has no address and good reputation. Bọ́bá kàràǹgídá, gbogbo yín lẹ mọ̀ bí tẹ́ ẹ lè wá ọmọ Adéyẹmọ sí wípé ó nílé ń bì yìí, ó nílé ń bì yìí. Kí ni ká ti gbọ́ ẹni tí ò síbi tẹ́ ẹ fẹ́ wá sí? Níjọ́ táwọn DSS ń wá Gbòho, wọ́n mọ̀nà ilé rẹ̀. Irú eléyìí nìsín tá a bá fẹ́ mu Interpol là á lò. Koiki Media, gbogbo ayé ló mọ̀ pé UK ló wà. Ó sì jẹ́ kí gbogbo ayé mọ̀ pé ọmọ ẹ̀gbọ́n ọmọ ní ṣàbí lòun, ọmọ gbòǹgbò àkàlà, ọmọ àfikún àpò àyànràngbolẹ̀ ṣúkẹ́ṣúkẹ́, ọmọ ẹ̀gbágbà gbogbo, ọmọ Aláké ni, ọmọ agbójó lọ́wọ́ ogun. Èní lọ́jọ́ ìbí rẹ̀. Kóìkì, ìwọ lọmọ ẹni dúdú òsì nílé, ọmọ ẹni púpọ̀ mọ́ bẹ́ẹ̀ sè. Kóìkì, ara kẹ́mọ̀jó ṣe bẹ́yìn ni ẹ̀yin ni. Ẹ̀yin lọ́mọ agbójó lọ́wọ́ ogun, ìran bàbá yín lọ́mọ agẹ́sí bàbà. Ìwọ lọmọ egun tó roko tó roko pẹ̀lú bàbá yín. Kóìkì Ọláyọmí, wọ́n ní kó pẹ̀lú bàbá yín torí wọ́n máa ń gbórin kalẹ̀ lọ́jà. Tí lájọ bí tarọ́mọṣe. Ìwọ ní tayọ̀ǹgbọ̀rọ̀ nírèkú. Ìwọ lọmọ lákèsìn. Òkè Ìjẹ̀bú, ìyá mi Princess Ọ̀rẹ́kọ̀yà Kóìkì, ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ báńtà, ọmọ alágẹmọ 16. Èlé lọ́jọ́ bí rẹ, ọmọ alágbàlá àdéwúre, ọmọ òrìṣà jẹ́ ńlá bí onílé yìí, ọmọ òṣùpá yọ lókè, wọ́n ní ògún tó, wọ́n ní ẹni ọwọ́ bàbá rẹ̀ bá tókè ní kó lọ tún un ṣe. Ìjẹ̀bú ọmọ fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀. Bàbá wùjẹ̀bú láwọn ẹni tiẹ̀ ní wíníwíní. Ọláyọmí, bàbá wùjẹ̀bú láwọn ẹni tiẹ̀ ní wìnìwìnì. Bàbá wùjẹ̀bú afẹ́ni yòókù sọdún agẹmọ, ọmọ alágẹmọ òkun wọ̀yọ̀wọ̀yọ̀. Ọláyọmí o, ìran Ìjẹ̀bú ẹ kúrò lágbègbè lásán. Ìran bàbá yín ẹ pọ̀ lápò ẹ̀dìlú ńlá. Ìran bàbá yín ẹ pọ̀ gbọ́pọ̀ ẹ tàn kiri. Jánu ilé, jánu oko, abúlẹ̀ sówó ọmọ Ìjẹ̀bú ṣèyàn. Ẹ̀wẹ̀ só dédé Ìjẹ̀bú. Ọmọ alárẹ̀ ẹ̀lẹ́, ọmọ agbọrun jagun, ọmọ abẹ́rẹ́ òjé sàn wọ́n, ọmọ afẹgbàsáwo lóde Ṣàngá, ọmọ adẹrú kiri bí ẹ ń dẹran, ọmọ adági àké, ọmọ ìmọ̀lẹ́ afẹ̀lẹ̀jà. Ọláyọmí Kòìkí, forward ever, backward never. You have taken another channel, another chapter of life. Ìjẹ̀bú gbọ́ Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú Ìpẹ́rù Ìjẹ̀bú ni, Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀. Ìran bàbá yín ló joyè méjì pọ̀. Ẹ joyè Àwùjalẹ̀, ẹ tún joyè Dàbúrèwé, ọmọ ọlọ́jà tí wọ́n ná tòrútorú, ọmọ létí òjá abéèrè toko dédé Ìjẹ̀bú, ẹ máa yọ̀ lókù. Ẹ̀wẹ̀sọ́ Ọláyọmí, ẹ̀wẹ̀sọ́ Ọláyọmí, bímọ bá délé bàbá tó bí ọlọ́mọ, ìkọ́kọrẹ́ náà ni ọ fún mi jẹ. Ìjẹ̀bú ọmọ alárẹ̀, ọmọ agbọ́nrún jagun, ọmọ abẹ́rẹ́ òjé sàn wọ́n, ọmọ afẹgbàsáwo lóde Ṣàngá, ọmọ adẹrú kiri bí ẹ ń dẹran, ọmọ adájì àké, ọmọ ìmọ̀lẹ́ afẹ̀lẹ̀jà. Ọláyọmí Kòìkí, Ẹ ti ṣe tọdún yìí, ọ̀sẹ̀ mi nínú owó. Ó ti ṣe tọdún yìí, ọ̀sẹ̀ mi nínú ọlá, òun àìkú baálẹ̀ ọrọ̀. Because the Lord is your shepherd, you shall not want. He makes you to lie down in green pastures. He leads you beside the sea water. He restores your soul. He leads you beside us righteousness for his name's sake. Even though you walk through the valley of shadow of death, Olayomi, you shall fear no evil, but thou art with you. The rod and the staff, they comfort you. Thou prepared the table before you in the presence of your enemy. Thou shalt cover your head with oil, the cup shall surely goodness and mercy shall follow you all the days of your life, and you shall dwell in the house of the Lord forever and ever. Amen. Ọláyọmí Kòìkì, forward ever, backward never. Ọlọ́run o, ìwọ lọ́ba ọ̀rọ̀, kúńtà aizu kúńtà. Ọlọ́run, ìwọ lọ́lọ́run láyà alámọ̀ àìdọ̀ àìsù kúńtà ilà àǹtà subhanaka wa adaka la sharika laka innama amruhu idha arada shay'an an yaqula lahu kun fayakun. Ọláyọmí Kòìkì, ó ti ṣe tọdún yìí, ọ̀ṣẹ̀ mi nínú owó orí ọ̀pẹ̀ láyé kánikẹ́sẹ̀ bí ewé àpẹ́, ọmọ dára lẹ́wà bí ọ̀sùn. Ọláyọmí ò ní kòǹgbẹ owó torí ajímọ̀ kòǹgbẹ mi bí ewé rere. Owó ìwọ́nlé ajé, Ọláyọmí Kòìkì, owó ò ní wọ́n lọ́wọ́ rẹ. Iyọ̀ ìwọ́nlé olókun, òjò ṣú òjò yìn kò ní kọ́ ọmọ alákànrẹ́ ó máa fepo, àṣírí rẹ̀ ò ní tú nítorí káṣírí ọmọ bàtú obì múra ó da lápòpọ̀. Ọláyọmí ò, àṣírí rẹ̀ ò ní tú nítorí káṣírí ọmọ bàtú àtàrẹ ó kó gbọmọ dà sínú èpo, àṣírí rẹ̀ ò ní tú. Àtòrí àtìjọkùn ní sọlọ́rọ̀ bàṣírí, àṣírí rẹ̀ ọmọ bò. Ó dolú bàṣírí irun orí, abàṣírí orí. Ó dolú bàṣírí èékánná ọwọ́, abàṣírí ọwọ́. Ó dolú bàṣírí èékánná ẹsẹ̀, abàṣírí ẹsẹ̀ orí. Kábọ̀ gbàrà wa lákòókò. Happy birthday to you, long life and prosperity, igba ọdún bí ọdún kan. Orí lábẹ́ bẹ́ẹ̀ láti sọ̀rọ̀ àwọn ajẹgbodò tó ń wẹ́ni kúnra. Eré àwọn ajẹgbodò tí wọ́n wẹ́ni kúnra. Ẹgbà tó di ọdún tó kọjá lẹ́lẹ́yìn ò ṣe Yorùbá Nation, òmìnira 2022 lẹ pera yín. Lábẹ́ bẹ́ẹ̀ lẹ ṣí àkáǹtì lẹ pè ní òmìnira account. Àjọṣepọ̀ kan kò sí láàrin ẹ̀yin tẹ́ ẹ pera yín lómìnira account àtòmìnira 2022 pẹ̀lú bàbá igun bàbá Bánjí Akíntóyè àti bàbá wa olóyè Sunday Igboho. Àjọṣepọ̀ kan kò sí, àṣepọ̀ kan ò sí. Ẹ ń ṣe tiyín lọ́tọ̀. Àwọn wò wípé ẹjẹ́ akéde nítorí tí ọdún kérésì bá dé, wọ́n ní ẹ lu agogo, ẹ lu agogo, ẹ lu agogo kérésìmesì, ẹ lu agogo olùgbàlàdé o, ẹ lu agogo. Àwọn lu agogo, wọ́n ń pariwo fáráyé wípé ìran Yorùbá ṣetán kí gbogbo ayé ó gbọ́ ni. Àwọn láǹfààní láti máa ké tantan fún gbogbo ẹ̀dá dámọ̀ wípé ìran Yorùbá, nítorí Jésù ní ẹrìn kiri, ẹjí ìrere, preach the gospel. Àwọn ń pariwo ní ló fi dàbí pé rally làwọn ń pariwo níjọ àgbáyé ò fi mọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ tí wọ́n fi ń ṣe rally nílùú yìí. Ẹ̀yin láyìí lòdì sí rally, ẹni wọ́n ń gbowó vest, wọ́n ń gbowó rally, ẹlẹ́ ò ṣe ni. Ẹni ogun ká kéde ká pariwo kò sínú nǹkan tí wọ́n fi ń gbòmìnira káàkiri àgbálá ayé. Gbogbo ibi tí wọ́n bá ti gbòmìnira, Through awareness ni wọ́n fi ń gbòmìnira. Ah, mo sì fìlà fún orí adé, mo forí balẹ̀ fọ́mọ ọba lóde Òṣogbo. Ikú tí pọmọ tíyà ò gbọdọ̀ gbin àràmọ́kà tí bútòjò tẹ̀rù. Bàbá mi ọmọ olóòdẹ lóde Òṣogbo, nílé ọba tí tẹ́wọ́ gbẹja, nílé oníyùn lábẹ̀bẹ̀, nílé ẹlẹ́yẹrí aró takọtabo yín ló gbọ́n bí kí ńlá, ọmọ òròkí, ọmọ àsálà, ọmọ àrè òpẹta, Òṣogbo òròkí, ọmọ oníyùn lábẹ̀bẹ̀. Bọ́mọdé ògbóṣogbo awùwà pẹ̀lẹ́, bàgbà ògbóṣogbo àṣejẹ́jẹ́, alágídí ò gbọ́dọ̀ báyé gbọ́ròkí nítorí abo òlú lòṣogbo. Oṣó igbó lòṣogbo kọ́ jẹ́ ká tó sọ pípé rẹ̀ dòṣogbo. Mo kí bàbá mi Prophet Ṣẹ́gẹ̀yà, iwájú iwájú lẹ́ọ̀mọ́ lọ, òní dọ́là rẹ̀ yìí. Orí ìlú Germany ni wọ́n fi ṣe bùgbé, lára àwọn bàbá wa ni tí wọ́n kó wa jẹ lóde Òṣogbo. Mo forí balẹ̀ forí adé o. Orí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, ẹ kú ọmọ ẹni awareness kọ́, ẹni tógun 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 tógun, ẹni tìjà tùkùkù ló yẹ. Aláboyún tí ò tètè rọ́mọ bí, ẹ ò lè fipá yọyún ọmọ kúrò nínú aláboyún. Kódà iṣẹ́ abẹ, wọn kì í fi túláàsì la oyún aláboyún, wọn kùn yọ ọmọ lóorun. Síbẹ̀síbẹ̀ náà, láàrin agbamikú àtìyè ló wà. Kí ló dé tẹ́ ẹ fẹ́ fẹ̀mí àwọn èèyàn ṣòfò? Lọ́jọ́ tí wọ́n láǹfààní tí wọ́n pe rálì tí wọ́n pààyàn kan lọ́jọ́ ta, ẹni ẹ ò rí bí olóyè Májàsọ́lá àti bàbá Akíntóyè ṣe ń fi ẹ̀mí ọ̀dọ́ ṣòfò. Ẹlẹ́yìn ò bá wọn ṣe o. Ibẹ̀ láti rí arábìnrin kan tó pe ara rẹ̀ ládìtẹ́tọ̀, tóun náà fò bọ́ta torí Ìgbòho ti pa àwọn èèyàn, ó ti fẹ̀mí àwọn ọ̀dọ́ ṣòfò. Kí ló dé tí arábìnrin yìí ò jáde kó pariwo? Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bẹ́ẹ̀ bá wá dáràn tán, ọrùn olóyè Májàsọ́lá lẹ̀ ń dá gbogbo ọ̀rùn yìí sí. Ìgbòho, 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 nítorí ẹ ti mọ̀ pé òun náà ló kárì wéètì. Àkọ́kọ́, ìyá ẹlẹ́ni sátífíkẹ́ẹ̀tì lọ́wọ́ orí, nítorí ọjọ́ règún la ṣe ń ṣoore. Ìgbà táwọn ọlọ́pàá gbé ọmọ bọ̀tá, ìyá wa Dúpẹ́ Onítìrí, kí ló dé tẹ́ ò gbà á kalẹ̀ tó fi jẹ́ pé olóyè Sunday Igboho làwọn àkànṣẹ̀ṣẹ̀ pè tá a bẹ̀? Òun ló náwó ló nára tó padà gba ẹ̀gbọ́n ọmọ ọkùnrin yìí kalẹ̀. Mọ́tò rẹ̀ àti àwọn properties rẹ̀ wà ń bẹ̀ dọ̀la. Ọ̀sẹ̀ tó kọjá, ìyá mi Yorùbá Wuyì, ọmọ Èkó arọ́mi sálẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ létí omi, ọmọ adámọ̀ òrìṣà Èkó, olómi lolo olómi lẹ́lẹ́, ọmọ gbàmùgbàmù onílẹ̀ omi, ọmọ gbàmùgbàmù onílẹ̀ odò, èmi a máa pè ní Madam No Nonsense, ọ̀kẹ́ kàrà kékòrò tí soníyọ̀ ní jìnnìjìnnì. Báwọn kan bá bú sóyẹ tí wọ́n bá bú Yorùbá Wuyì wá ní ọlọ́mú ńlá. Dákun, gbogbo àwa tá a jọkùnrin lónìí, nǹkan mẹ́ta la fi ń fọ́bìnrin: ṣó lọ́jọ́ iwájú, ṣó lẹ́yìn wá ọ̀la, sójú rẹ̀ dùn wò. Ìyá mi, àyà yóò ní pẹlẹbẹ lójijì. Ohun tẹ́ fi wo ara ayé, tẹ́ fi wo ọkọ yín kò ní parẹ́. Forward ever, backward never to you. Iwájú iwájú lẹ́wọ̀n máa lọ, ẹ ò ní dọ́là rẹ̀ yìí. Orí Ìyá wa ní yellow print ńkọ́? Kò sí yellow print. Jàǹbá tà fún jàǹbára, elételètè yé ohun abádìjọrò yéké ní yé ni. Ìyá yìí dọ̀pọ̀lọpọ̀ sínú ọkọ̀ àánú, ó dọ̀pọ̀lọpọ̀ sínú ọkọ̀ orí burúkú, ó dọ̀pọ̀lọpọ̀ sínú ọkọ̀ aláìmọ̀kan. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀lọ́kọ̀ òmùgọ̀ láì mọbi tí wọ́n ń darí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ń tẹ̀lọ́kọ̀ àánú láì mọbi tó ń kọ́ àwọn rè. Afọ́jú wa fafọ́jú pọ̀ pa. Ẹjẹ́ abira wa, níbo ni afọ́jú àtafọ́jú fẹ́ fara wọn dé bí èsè nu oko àánú? Ìyá tá à ń sọ̀rọ̀ yìí, ìwọ yìí nìkan náà ló ń bá United Nations ṣe mítìnì. Ìwọ yìí nìkan náà ló gbowó òmìnira àkáǹtì. Orí Èdùmàrè májẹni jógọ̀ ò gbọ́n ká lè máa ríru wọn tún jẹ bí iṣu. Gbogbo ẹ̀yin blind followers, ẹnì ṣòwájú. Àmọ́ orin kan tẹ́ ọmọ kan fún wọn ni wípé ó wẹ́ ní ìkúra o, ó wẹ́ ní ìkúra, àjègbodò, àjègbodò, ó wẹ́ ní ìkúra. Onítìrí, ẹwẹ́ ní ìkúra o, ẹwẹ́ ní ìkúra, ẹ̀yin àjègbodò, àjègbodò, ó wẹ́ ní ìkúra. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹwẹ́ ní ìkúra o, ẹwẹ́ ní ìkúra, ẹ̀yin àjègbodò, ẹ̀yin àjègbodò, ẹwẹ́ ní ìkúra. Queen Bee, ẹwẹ́ ní ìkúra o, ẹwẹ́ ní ìkúra, ẹ̀yin àjègbodò, ẹ̀yin àjègbodò, ẹwẹ́ ní ìkúra. Orí ìran àjègbodò ni wọ́n tí wọ́n láǹfààní tí wọ́n ń wẹ́ni kúra. Kóìkí Ọláyọmí Kóìkí àti kú ikú ọjọ́ ìbí. Orí ẹ ti ṣe tọdún yẹn ṣẹ̀mí nínú owó, nínú ọlá, òun àìkú baálẹ̀ ọrọ̀. Ọmọ Ìjẹ̀bú, ọmọ alárẹ̀, ọmọ Àwùjalẹ̀, ọmọ bàǹtà, ọmọ alágẹmọ 16, ọmọ alágbàlá àdéwúre, ọmọ alágẹmọ òkun wọ̀yọ̀wọ̀yọ̀. Orí ìgbà tó di àyẹ ọdún tó kọjá, ẹ pé bàbá Bánjí Akíntóyè lólè, ẹni wọ́n gbowó nínú òmìnira àkáǹtì. Gbogbo owó tẹ́ ẹ ní nínú òmìnira àkáǹtì nígbà náà is $40,000. Àbálọ àbábọ̀, ẹni tẹ́ ẹ ló lọ́kọ́ fún Májà Sọ́lá, olówó mọ́ pa owó òmìnira àkáǹtì. Ẹ̀kejì, transaction tẹ́ ẹ fi sanwó síbẹ̀ dà? No evidence to show. Àwọn wo ni wọ́n ń jẹ mùlá owó òmìnira àkáǹtì? Ẹ̀yin onítìrímọ̀ ni. Lọ́jọ́ tẹ́ ẹ dé lẹ́kọ́ division wọlé. Lọ́jọ́ tẹ́ ẹ dé lẹ́pín gbogbo oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. Lọ́jọ́ tẹ́ ẹ dé lẹ́kọ́ ìrégbè àti ìranù wọlé. Lọ́jọ́ tẹ́ ẹ dé lẹ́kọ́ irọ́ lẹ́kọ́ wọlé. Lọ́jọ́ tẹ́ ẹ dé lẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àsọjù. Lọ́jọ́ tẹ́ ẹ dé lẹ́sẹ̀ gbogbo ẹ̀ ní lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn adarí ta níta ń tẹ̀lé, lọ́jọ́ tẹ́ ẹ dé lẹ pè wọ́n lólè. Àmọ́ táwa lọ̀gá olè? Owó tí ẹ ti nínú òmìnira àkáǹtì ó ti lé ní $7,000. Ta lẹ remit àkáǹtì fún? Àwọn tẹ́ ẹ pè lólè yìí, àwọn fowó yìí ṣe vest, wọ́n fowó yìí wọ́n fi mobilize àwọn èèyàn láti ṣe rally. Owó tẹ̀yìn gbà lọ́wọ́ àwọn èèyàn, ẹ dákun, ta lẹ kó fún? Kí lẹ fi ń ṣe pàtó? Àwọn tẹ́ ẹ pè lólè, àríbi tí wọ́n náwó sí, wọ́n á gba bọ́ọ̀sì, wọ́n á mobilize rally. Owó tẹ̀yìn gbà, ṣé according to the time náà ní gbà lọ́wọ́ yín? Ẹ̀yin òpònú afọ́fúngbẹ́mu, ẹ fẹ́ ní ẹ fẹ́ lọ submit ìwé wípé ẹ fẹ́ exist kúrò nínú nation.
Ẹ gbéwèé yìí lọ sí National Assembly, ẹ gbéwèé yìí lọ sí House of Reps, ẹ gbéwèé yìí lọ sí Upper Chamber. Ẹ wá lọ gbéwèé fún gateman lẹ́nu géètì tó ṣe wípé a lè pè ní plan work, nítorí ẹ̀yin náà lẹ plant èèyàn tí ó gbà lọ́wọ́ yín síbẹ̀ lẹ́nu géètì. Orí anybody ó lè lọ submit proposal sí government house láti sọ wípé mo fẹ́ ya fíìmù o, òmìnira 2021, òmìnira 2022, nítorí ohun tẹ́ ẹ gbé dání, script fíìmù ni làwọn èèyàn fi wò ó pé àwọn eléyìí nídìí help, wípé àwọn fẹ́ ya fíìmù ni wọ́n fi gbà lọ́wọ́ yín. Orí kò lè jáwèé lẹ́fẹ́ submit, gate wọn láwọn àgbà lọ́wọ́ yín. Even kéèyàn fẹ́ gba contract lọ́dún ọ̀jọba, wọn ò ní gba ìwé proposal lọ́wọ́ ẹlẹ́nu gate. Wọ́n á gbé ẹ wọlé, wọ́n á bí ẹ pé bòlò ìfẹ́ ṣe contract ká tó wá ní ẹ fẹ́ ní kéèyàn kó lọ́fíìsì. Ẹ bá mú nǹkan tó wà nùwé yìí kẹ́ ẹ kà fáráyé ká mọ ohun tó wà ń bẹ̀. Orí bèbí ti ṣẹ́jú, ọ̀bọ ti gbogbo ọ̀bọ tó wà ń dàrí ni wọ́n ti gbọ́n. Ẹ wá gbowó lọ́wọ́ àwọn ọmọ Yorùbá, ẹ tẹ vest ẹyọ márùn-ún, ẹ wá kọ Yorùbá Nation sí. Kí ló dé tẹ́ ẹ fẹ́ gba iṣẹ́ táwọn kan ti ń ṣe bọ̀ látẹ̀yìnwá jẹ́? Òmìnira ló yẹ kẹ́ ẹ kọ síbẹ̀. Ẹ ṣáà fẹ́ jẹ́ kí wọ́n declare wípé they are terrorist group. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ gbogbo ará ìlú wípé wọ́n mọ̀ wípé yàásín mẹni tó pẹran, oníkálukú mọ ibi tíṣẹ́ ti wọ́ wá. Dúpẹ́ Onítìrí is an evil. You never lead a single rally. You never go to the war front. None of your followers never sets their eyes on you. There is a difference between a boss and a leader. Baba Banji Akintoye and Sunday Igboho are leaders. They show themselves to their followers. They lay their hands to their followers. They give up all what they have to their followers. Onitiri, what do you render? What advantage have your followers get from you? Nothing. Rather than giving them an order. Àwọn tí wọ́n kọ́ nílùú Ìbàdàn, wọ́n lò 6 months. Olóyè Mọ́jàsọ́lá ló padà gbà wọ́n lẹ̀. Ká níbi tí ẹ ti ní ìwé, ìwé yóò cover wọn láti mọ́ lè kó wọn. Àwọn tẹ́ ẹ fi agọ̀rán níṣẹ́ táwọn náà wá jíṣẹ́ òmùgọ̀, kí ló dé tẹ̀ ń bayé wọn jẹ́? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ibìkan ló jókòó sí o tó ń ṣépè fáwọn èèyàn, orúkọ tó o sì ń jẹ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ kó o mọ ti àwọn èèyàn láti pa? Onídìrí orí máa tìyàn bó o ti ń tì wọ́n gẹ́gẹ́ bí orúkọ, orúkọ a máa ro mọ́, àpèjá sì ń yẹ̀yàn. Ṣẹṣẹ ẹbú ló kọ́ lọ́wọ́ ọkọ̀ àárọ̀ rẹ, nítorí gbogbo coup tí wọ́n dì láfíríkà kò mọ̀ sẹ́yìn baálé rẹ̀. Gbogbo coup tí wọ́n dì Nàìjíríà kò sẹ́yìn baálé rẹ̀. Ṣẹṣẹ ẹbú tó kọ́ lọ́wọ́ ọkọ̀ àárọ̀ ọjọ́ rẹ ló implement, nítorí tá a bá là ò ní sọ̀rọ̀, bọ́mọdé bá kọyà àná, àwọn àgbà fìtàn balẹ̀. Ta ló gbowó fún Babangida láti di coup gbàjọba? Ọkọ rẹ ni. Àìmọye kan tá a gbọ́dọ̀ sọ. Ta ló bá wọn di coup Liberia? Iṣẹ́ ọwọ́ ọkọ rẹ ni. Àmọ́ àwọn ọmọ Yorùbá, we are not abiding citizens. We follow normal due process. Ló fi mọ̀ wípé a ní làákàyè, a sì ní ọgbọ́n. Ọ̀rọ̀ àwọn òmùgọ̀ tí wọ́n dá làákàyè ara wọn ní, àwọn ni wọ́n ń tẹ̀lé ọ bí Gọ̀ǹgíṣọlá tí wọn ò dá làákàyè ara wọn ní. Ẹ bá wa bí wọ́n, níbo lowó òmìnira account wà? Petition táwọn èèyàn tí wọ́n sign, kí lẹ fi ṣe? Àṣà ẹnu níbi tá a jàkàrà, ẹ wá wẹ́ni kúra. Ẹ má wò ó, Onítìrí òrẹ́sùn kan gidi kan kà sí bàbá Bánjí Akíntóyè lẹ́sẹ̀, àmọ́ mọ̀ wípé bí bàbá yìí bá wà lẹ́gbẹ̀ẹ́ òun, àṣírí òun ó máa tú, nítorí bọ́ ọba ló fẹ́ ṣe mítìnì kan, bàbá ó bi ọ́ wípé ìwọ àti ta ni. Àmọ́ látàrí pé kò fẹ́ jẹ́ kí bàbá yìí sí lẹ́gbẹ̀ẹ́ òun ló fi kọ́kọ́ lóun ò lè bá bàbá yìí ṣe. Wọ́n bí kí nìdí, kò rí ìdí ẹyọ kan sọ ní pàtó. Ẹnì kejì tó jólóyè Májàsọ́lá tẹ́ sọ di Sunday Kútọ́nù, irọ́ tẹ́ rí pamọ́ náà ni wípé ó dalẹ̀, kò wá bá yín ní bọ́dà. Ẹni tó ṣe wípé ìjọba Bẹ̀nẹ̀ ni wọ́n sọ́dọ̀mọ́, ni wọ́n gbà mọ́ra wípé orílẹ̀-èdè Nàìjíríà ò ní gbé ọ lọ, ẹ fẹ́ tàn wá bọ́dà kẹsì pa á. Àmọ́ ọ̀rọ̀ yóò yá wọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn lákòókò yìí. Wọ́n wo Májàsọ́lá bí ọ̀dàlẹ̀, bó ṣe fẹ́ jẹ́ kí Májàsọ́lá ó máa ṣe ló ń ṣe yìí. Ìfipá gbàjọba, kádàmí èèyàn lógbòdò. Mo rántí wípé lọ́jọ́ tí wọ́n ṣe declaration, wọ́n ní káwọn èèyàn gbà kọ́bọ̀tà kọ́lọ́mọ reclaim, wípé ìgbà tí wọ́n bá fi pè yẹn 200, ìjọba àpapọ̀, ìjọba United Nations yóò láǹfààní, yóò rí i pé èèyàn ti kú. Téèyàn bá fẹ́ reclaim, ẹ máa ní standby hospitals, nítorí àwọn tí wọ́n bá ṣèṣe tí wọ́n reclaim, àwọn doctors, at least ẹ máa ní like 100 doctors, 200 volunteer nurses, níbi táwọn èèyàn bá ti ń reclaim tí wọ́n máa gbé wọn láti máa tọ́jú wọn. There is no provision for that. Ẹlẹ́fẹ́ reclaim, téèyàn bá fẹ́ reclaim, èèyàn láǹfààní, yóò ní owó tẹ́ ó fi provide oúnjẹ fáwọn èèyàn. Bó bá ṣe pé oṣù kan ló gbà yín ni láti jẹ́ káwọn èèyàn máa feed. Àkọ́kọ́, ẹ ò provide kalẹ̀. Kí ló dé tẹ́ ẹ fẹ́ fẹ̀mí àwọn èèyàn ṣòfò? Téèyàn bá fẹ́ reclaim, ẹ gbọ́dọ̀ ní weapons àbí backup àwọn countries tí wọ́n wà lẹ́yìn yín. Tẹ́ ẹ bá wò jà Russia àti àwọn tí wọ́n jọ ń jà, àwọn NATO wà lẹ́gbẹ̀ẹ́ kan, àwọn kan support Russia. Ẹ get it? You don't just talk and come on here. Ẹnu dùn rò fọ́.
Agadọwọ́dò gẹ́gẹ́dù. Wọn kì í reclaim bí òpònú. The declaration is on yet to ripe. Iṣẹ́ ò tí ì débẹ̀. Awareness ló ṣíwájú débi pé tí gbogbo ayé bá jáde, gbogbo títí àflọ́bọ̀. Àpẹẹrẹ irú ẹ̀ ní EndSARS. Awareness làwọn èèyàn ṣe. Àmọ́ Májàsọ́lá ò ní western education, àmọ́ ó ní ọgbọ́n orí. Ọgbọ́n orí ló fi darí, ìmọ̀ ló fi ṣe gbogbo tí ń ṣe. Ẹ ti rí wọ́n ní even ìjà Palestine àti Israel, they are back up and weapons. Thank you. Ẹ ò ní backup, ẹ ò ní weapon, kò sẹ́ni tó support yín. Ẹni káwọn ọmọ ọmọ lọ reclaim. Ẹ yóò bá síwájú, kí rí Black Lion wájú, kí rí Sọyẹ kọ́ níbẹ̀ lẹ́gbẹ̀ẹ́, kí rí kí lórúkọ Queen Bee kóun náà tẹ̀lé, ká wá rí pé ẹ̀ ń reclaim. A mọ̀ pé iwájú tó lọ báyìí. Orí orin táwọn kan fún wọn náà wípé ó wẹ́ ní ìkúra o, ó wẹ́ ní ìkúra, àjègbodò, àjègbodò, ó wẹ́ ní ìkúra, ó wẹ́ ní ìkúra o, ó wẹ́ ní ìkúra, àjègbodò, àjègbodò, ó wẹ́ ní ìkúra. Orí ẹ jẹ́ invite àwọn èèyàn wọlé kí wọ́n sọ, ẹ jẹ́ approve àwọn tó ti láǹfààní tí wọ́n ti send invitation. Orí Àkànbí, afẹ́ máa fèyí ṣe lọ. Mo kàn ń jẹ́ mọ̀ wípé wọ́n wẹ́ni kúra ni. Wọ́n wẹ́ni kúra. Ẹ̀rọ àjẹgbodò tó láǹfààní tó wẹ́ni kúra ni wọ́n. Tẹ́ ẹ bá ṣe tán, òtútù ni ó kìlọ̀ fún ní pátá, ooru ni ó kìlọ̀ fálákànkù ẹ̀wù. Májàsọ́lá remain the hero of Yorùbá nation struggle. Likewise, Baba Banji Akintoye is our father and our leader. We will continue to accept them and looking unto them. Orí Àkànbí, a fẹ́ máa fèyí ṣe lọ. A ò ní lọ̀lọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, a ò ní lọ̀lọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Àyùn lọ àyùn bọ̀ báyìí lọ́wọ́ ọmọ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ ẹ̀ tẹ̀nà. Àkànbí, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.